Pásítọ̀ febi pa àwọn ọmọ ìjọ rẹ̀ títí tí mẹ́rin fi kú nínú wọn, ó ní kí wọ́n lè rí Jésù ni. Ó dàbíi pé ọ̀rọ̀ tí ìwé mímọ́ sọ pé bí òpin ayé bá ti ń súnmọ́, oríṣiríṣiì àwọn nǹkan tí kò ṣẹlẹ̀ rí ni yóò máa ṣẹlẹ̀ ló ṣẹ mọ́ pásítọ̀ kan, Mackenzie Ntege, ìjọ Good News International Church lórílẹ̀‐èdè Kenya lára. Níṣẹ́ lọkùnrin tó pe ara ẹ̀ níránṣẹ́ Ọlọ́run yìí pàṣẹ fáwọn ọmọ ìjọ rẹ̀ pé kí wọ́n má jẹ, kí wọ́n má sì mu fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Ó ní tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọn yóò rí Jésù. Ìmọ̀ràn yìí ni púpọ̀ nínú àwọn ọmọ ìjọ náà tẹ̀lé tí ebi fi pa mẹ́rin kú nínú wọn, tí ọ̀pọ̀ sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lọ́sibítù níbi tí wọ́n ti ń gba ìtọ́jú, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn ilẹ̀ Kenya kan ṣe sọ. Àwọn èèyàn agbègbè kan tí wọ́n ń pè ní igbó Sakaola nítòsí ìlú kan tó ń jẹ́ Malindi ni wọ́n ta àwọn agbófinró lólobó lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 14 oṣù kẹrin ọdún yìí pé àwọn èèyàn kan ti sọdá sọ́run látàrí ebi lẹ́yìn tí pásítọ̀ ìjọ tí wọ́n ń lọ kógbó sí wọn lápò lórí pé wọn yóò pàdé Jésù tí wọ́n bá febi panú tí wọn kò jẹun fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Nígbà táwọn agbófinró yóò fi débẹ̀, mẹ́rin nínú àwọn ọmọ ìjọ yìí ti dágbére fáyé ni wọ́n bá sáré gbé àwọn 11 yòókù dìgbàdìgbà lọ sílé ìwòsàn. Mẹ́ta nínú àwọn tí wọ́n wà lọ́sibítù ni wọ́n wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run tí kò sẹ́ni tó lè sọ ohun tí yóò ṣẹlẹ̀ sí wọn pẹ̀lú ipò tó lágbára tí wọ́n ní wọ́n wà. Aláròye gbọ́ pé ọkùnrin méje, obìnrin mẹ́rin tọ́jọ́ orí wọn wà láàrin ọdún 17 17 sí 49 49 làwọn 11 tí wọ́n wà nílé ìwòsàn yìí. Gẹ́gẹ́ bí olórí ẹ̀ka tó ń ṣèwádìí ìwà ọ̀daràn lágbègbè Malindi, Charles Kamau ṣe sọ, ó ní a ti fi páńpẹ́ òfin gbé pásítọ̀ yẹn lẹ́yìn tó jọ̀wọ́ ara ẹ̀ sílẹ̀ fún wa nítorí ó mọ̀ pé à ń wá òun. Kamau ní àfúrásì ti wà láhàámọ́ báyìí gẹ́gẹ́ báwọn ṣe ń dúró de ìgbẹ́jọ́ kóòtù tí yóò wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù kẹrin yìí. Wọ́n ní lóṣù tó kọjá ni wọ́n ti kọ́kọ́ fi páńpẹ́ òfin gbé pásítọ̀ Ntege tí wọ́n sì fojú ẹ̀ balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn ọmọ méjì kan tí wọ́n wà lákàtà àwọn òbí wọn febi panú títí tí wọ́n fi kú. Ṣùgbọ́n wọ́n padà yọ̀ǹda Ntege lẹ́yìn tí wọ́n fààyè bẹ́ẹ̀lì 100,000 sílẹ̀, ìyẹn owó ilẹ̀ Kenya, sílẹ̀ fún èyí tó ṣe déédéé pẹ̀lú $700, $700. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.